Ni eléyìí?
Tòlótòló.
Tòlótòló. Kí ni eléyìí? Pẹ́.
Pẹ́pẹ́yẹ.
Ẹ̀hẹ̀. Kí ni eléyìí? A.
Àkùkọ.
Àkùkọ.
Ok. Orúkọ ìwé yìí ni Moyọ̀ àti kíni? Kányin. Moyọ̀ àti Kányin lọ sí ibo? Oko.
Oko.
Ok. Moyọ̀ àti Kányin jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò. That means they are siblings, right?
Wọ́n ti ẹ káàárọ̀.
Wọ́n ti ẹ káàárọ̀, wọ́n ní báwo ni? Dáadáa. Bẹ́ẹ̀ ni Moyọ̀ àti Kányin ní báwo ni, àwa náà sọ pé kí ni o? Dáadáa.
Today's book is Moyo àti Kányin lọ sí oko by Shola Njoku. Moyo àti Kányin jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò.
Moyọ̀ àti Kányin jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò.
Moyọ̀ àti Kányin lọ sí oko. Mo kọ́ láti fi kọ́ àwọn ọmọ nípa àwọn nǹkan bíi ìkíni, ẹranko, oúnjẹ, ọ̀rọ̀, òǹkà, ìṣe àti àṣà.